Who you are, pastor, prophet, teacher, evangelist, whatever title tẹ́ ẹ máa ń fúnra yín nínú ara Olúwa. Before you became a Christian, before you achieved or you attained that position that you are today, you were first a human being. You were first human, from which the word humanity comes, which is supposed to always form the foundation of who you are, as either as a pastor or a Christian, Alfa, Muslim, Ìṣẹ̀ṣe, Babaláwo, oníṣègùn adáhunṣe. You are supposed to be first human. But unfortunately, ó bà nínú jẹ́ lọ́pọ̀lọpọ̀ láti rí wípé over the years, fún àǹfààní ẹ̀yin tí ẹ máa wá gbọ́ ohun tí wọ́n ń ṣe ń sìn tẹ́ máa ní òpin ayé ti dé. Fún Funpet 01, thank you so much for sharing. Now, tẹ́ bá wá gbọ́ àwọn kìíní yẹn ń sìn, ẹ máa ní pé torí wípé Bible sọ wípé òkè pé tópin ayé bá ti ń dé, tó bá yẹ pé lóòótọ́ ni, ó mean pé òpin ayé yẹn ti dé a long time ago, torí wípé àìsí social media ní gbogbo ìgbà yẹn ni ò jẹ́ káṣírí máa tú báyìí. One, yes, light up, we are there. Number two, yes, we are on Facebook. Number two ni wípé n tí wọ́n gbé kalẹ̀ lórí ọ̀rọ̀ Christianity yìí, gbogbo àwọn òbí wa ló jẹ̀bi gbogbo wọn, in the sense that àwọn tó mọ̀ òótọ́ gan gbà yẹn, they were afraid to speak up due to fear of kí làwọn èèyàn máa sọ, orúkọ wo náà máa pè mí, or kí wọ́n stigmatize mi, okay? Because ó ti dójú ẹ̀ báyìí tó yẹ pé àwọn òbí wa gan máa máa pè wọ́n lẹ́jọ́, because how can somebody say that òun gbaṣẹ́ Olúwa, then all of a sudden ẹ ti wá ṣe débi wípé ó gbaṣẹ́ Olúwa yẹn, ó ti wá di wípé Ọlọ́run tó introduce sí yín, Ọlọ́run tí ò tó máa sọ fún yín pé ẹ gbúdọ̀ sọ nǹkan kan pa ẹ̀, tó bá ṣáà ti ṣe nǹkan burúkú, ẹ fílẹ̀, èmi àti ẹ̀mí. Ǹjẹ́ mọye àwọn tó pera wọn ní pásítọ̀, ìránṣẹ́ Ọlọ́run, àáfàá tàbí oníṣẹ̀ṣe tí wọ́n ti papòdà lénìí, tí àwọn victims wọn ò dẹ̀ jẹ́ èèyàn mọ́, wọn ò jẹ́ ará ayé, wọn ò jẹ́ èrò ọ̀run? Do you know how many of them? Now, so lórí ọ̀rọ̀ pé end time ló dé ló jẹ́ ká máa rí irú àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀, irú eléyìí tá a fẹ́ sọ lénìí, it is a big lie. It has always been there, but you Christians are not ready to chat with us, to let us have a dialogue pé okay, what has formed the foundation of this thing tá à ń ṣe? Okay, that somebody came up, òun náà diverge, ó lọ form Jehovah Witness, òun náà tún gbé ideology tiẹ̀ wá pé téèyàn bá tó bá accept blood transfusion, okay, pé tó bá accept blood transfusion, ó ń lọ sí hell. So you will never understand where my agitations, the level of agitations that I have, where these agitations come from. And some of you will think that maybe I had a direct dealing with any pastor, pé bóyá pastor ti ṣe nǹkan kan fún mi ní ti, àfi tí n bá fẹ́ parọ́ ló yà kó to justify my agitations. My agitations come from the fact that these lies have gone for far too long. Thank you so much, Comrade Folarin. And we cannot allow this to trickle down to our children, even though our children are already affected. They are already affected. So at the end of the day, orin Jésù ń bọ̀ kò ní pẹ́ dé, alágbára ń bọ̀ láti wá ṣèdájọ́ ayé. Ẹ mọdún tán ti kọrin yẹn. Ẹ mọdún tán ti kọ pé ókè àwa gbarú Jésù yẹn.
Jésù tó jẹ́ wípé èyí tí bàbá Adébóyè introduce, Jésù yẹn yàtọ̀ sí èyí tí Oyèdépò introduce, because doctrines wọn yàtọ̀. How can Jesus be the Jesus of confusion when you are reading it from the same book? This is an evidence to show you that these men we are talking about, they have enjoyed all the tantrums, all the madness, all the stupidity, all the wickedness for far too long. Tó jẹ́ wípé irú àsìkò, they never believe that anybody could stand up and say enough is enough. Ẹ gbúdọ̀ ṣíwọ́ iṣẹ́. And like I've told us before, when this assignment started, I told myself this might be a journey of no return. Oh yes, my mind was made up and it is still made up. Ìtorí ẹ̀ ló jẹ́ pé, for example, tí n bá fẹ́ move láti ibìkan lọ sí ibìkan, gbogbo nǹkan tí mo ní láyé àtọ̀run ó gbanú mọ́tò kan. Bẹ́ẹ̀ ni, ó gbanú mọ́tò ẹyọ kan tí ò sí nǹkan kan tí mo máa ní mo mú káàkiri ń bẹ̀. So eléyìí tí mo ń ṣe lénìí, it is also important for the pastors in the house. Báwo làwọn bàbá yẹn ṣe ṣe? Báwo lẹ̀yin ṣe ń ṣe ń sìn? How can you be káàtì ẹ̀sọ́ sọ wípé torí ebi tó pa yín, tó pa ọ̀pọ̀lọpọ̀ nínú yín, lẹ ṣe gbaṣẹ́ ìrànṣẹ́? Òkè, ṣé ebi náà ló pa yín débi pé gbogbo millions tẹ́ ti gbà lọ́wọ́ onírú, lọ́wọ́ aláta, ẹ wo gbogbo nǹkan tẹ́ fi òògùn olóògùn dè mọ́lẹ̀, and at the same time you are beside the fact that your own children will make it. Àwọn ọmọ yín ò lè làlùyọ irrespective of ìlú tẹ́ bá fi wọ́n sí. I am speaking to all pastors, all alfas, all oníṣẹ̀ṣe tó mú nǹkan míì mọ́ tí ò fòótọ́ ṣe. And like I was saying, I have never been a direct victim. Torí wípé ẹni tó bá ń sun abẹ́ bridge kì í ra kàlẹ́ndà. So mi ì rò pé mo lówó kan lọ títí tí ẹnìkankan lè gbà. The only one tó máa ń dùn mí jù ni wípé the few moments tí mo fi wà ní Redeem, I still can't fathom it today. So if you're a young guy or a young girl today, that at the end of the day, n tí mo fẹ́ sọ ẹ̀ ó ń ṣẹlẹ̀ sí wọn náà, mo lè bẹ́ẹ̀, mo ń bẹ́ẹ̀ have a U-turn. That I was collecting ₦12,000 from Ikolaba Grammar School as a PTA teacher back then. Ìyá mi ò gbóòórùn ₦1 mi rí. Because Bàbá Adébóyè gbúdọ̀ gba tithe yẹn. Tí n bá dẹ̀ ti san tithe yẹn, owó mọ́tò lọ síbi iṣẹ́, padà sílé fún another one month kí n ṣe tó sọ pé mo jẹun. Mi tiẹ̀ kí n raṣọ ń gbà yẹn. Tá a bá fẹ́ raṣọ rárá, a máa lọ sí bus stop gate, a máa lọ ṣe bend and select. Èní nǹkan tá a tiẹ̀ wá lè raṣọ tó wù wá, kò tiẹ̀ wá appeal sí wa gan. So when I say journey of no return, èèyàn lè gbéná wojú gbogbo àwọn tá à ń sọ yìí láì ṣe pé bóyá Elédùmarè gbé ẹni yẹn dìde. And tó confusion tó bá wọn nínú Christendom lé nìyẹn pé so somebody can stand up and be questioning them. Yes, àwọn kan ní Rótìmí má worry, àwọn kan ti ṣe bíi tiẹ̀ náà years back, ibo náà wà lẹ́nìí? Ṣé mi gbowó ni? Àwọn tá a dẹ̀ ń sọ yìí náà, some of them làwọn pastors yín ti lọ fi àwọn agbésùmọ̀mí, wọ́n ti lọ fi ká wọn mọ́lé tán ti padà nù. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀. If not because you pastors have raised wolves, you have raised animals, how can Nigerians tá à ń sọ̀rọ̀ on their behalf be the same set of people tó ń dúnkokò mọ́ mi pé tí n bá tó bẹ́ẹ̀ kí n wá sí Nàìjíríà? How? Listen to it. How can àwọn abiyamọ tó bímọ tó jẹ́ obìnrin be in support of what Olúalọ is doing? Only question. Agbanilójú, agbanilétí ojú ń ṣẹ̀jẹ̀. Mr. Olúalọ, as a matter of fact, so many, so many, so many excuses let it give when the case first started. Tí mo ní ẹ jẹ́ bá mi wá contact Olúalọ. Ẹ ṣé o mọ Adámimógo ni? Ṣé o mọ Jesus City ni? Wá lọ síbẹ̀ ṣe kinní kan. Inú mi dẹ̀ dùn wípé kí n tó gbéyàn síta, I have given us the evidences. I have.
Hello, message yẹn, tẹ́ bá fẹ́ kí n tó kà fún yín, màá kà fún yín with respect, with dignity, thinking that somebody who says he is a man of God that millions of people are looking up to, if not up to millions, thousands of people both home and abroad, he will be a man of conscience. Ẹ jẹ́ kí n fún wa lẹ́yọ̀ kan. How many of you lẹ rántí pé mo gbé Pastor Kumoluyi sórí social media mi? Ẹ jọ̀ọ́, ẹ bá ń wá Pastor Kumoluyi. Ṣé ẹ gbọ́ nǹkan kan mọ́ lẹ́nu mi láti gbà yẹn? Because he attended to me. What about other pastors? I gave us evidence of Sam Ojo too. Mo bá bọ̀bọ̀ yìí sọ̀rọ̀ pé ọ̀rọ̀ wà lẹ̀. You have not committed, at least as at that time, it wasn't a criminal offence. The only thing tó máa ń ṣe yín ni wípé ẹ ti gbéra yín sí pedestal tọ́lọ́run ò gbé yín sí, bí àti ń gbọ́ pé pastor bóbìnrin sùn apart from ìyàwó ẹ̀. Ṣé bẹ́yìn lẹ́ ń ṣe holy holy? Àwa ò ṣe holy holy. Sóhun tí n bá ṣe lé ni mo ṣe based on iṣẹ́ owó mi tí mò ń ṣe ni. Mo dẹ̀ bá Sam Ojo sọ̀rọ̀ severally, jọ́ nítorí Ọlọ́run, jẹ́ ká sọ̀rọ̀ ló di wípé ọ̀rọ̀ yẹn dé ta, because Sam Ojo himself was saying ẹ wọ́n fẹ́ ẹ tẹ́yàn bá fẹ́ gbowó lọ́wọ́ òun. Sam Ojo kì í ṣọ̀rẹ́rẹ́. Gbogbo ẹ̀yin pastors yìí pátápátá, kì í ṣe ọ̀rẹ́rẹ́. Mo fi títóbi Elédùmarè ṣẹlẹ́rìí. Iṣẹ́ tèmi ti fi ọwọ́ títí tèmi ṣe as a result of pé mo lọ iléèwé, mo graduate, ó lè mọ́ ju second degree lọ plus some certifications. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin pastors tá à ń sọ ẹ̀ pátápátá tẹ́ ẹ máa ní pé bóyá èmi owó, ẹ gbé ìyẹ̀wò síra wọn náà. Igi mú jìnnà sórí. Igi mú jìnnà sórí. In a sane society, èmi àti yín ò lè sí ní kíláàsì kan náà. Ẹ gbàgbé bó ṣe happen. Iṣẹ́ tí mò ń ṣe ń sìn gan kì í ṣọ́rẹ̀rẹ̀, cleaner lẹ́ máa jẹ́ ń bẹ̀. I am telling you the truth. Calibre yín ò gbé tó wà ńlẹ̀. Calibre yín ò gbé. Ẹ gbàgbé pé mo mọ́ ń sọ̀bàdàn. Tẹ́ bá pàdé mi ṣe àwọn kankan tó ti pè mí níbi iṣẹ́ rẹ, lọ béèrè lọ́wọ́ wọn. Ọpọlọ yín ò gbé tó wà ńlẹ̀ níṣẹ́. So wọ́n fẹ́ gbowó lọ́wọ́ òun ni, wọ́n fẹ́ jàǹbọ̀ ni kíní kan. How can you pastor say that nígbà tẹ́ ẹ̀ ń jìyà, nígbà tẹ́ ẹ̀ tí ìrógolo? Are you doing the work of Jesus to become ológo, to become famous, or to draw people unto Jesus, who is the author and finisher of your faith? What is the difference? Ẹ dẹ̀ máa máa sọ without shame, torí pé olórí burúkú àṣe èrè èèyàn ló pọ̀ jù ní ilé òṣìlẹ̀ ti jáde. That ẹ nígbà tán ń jìyà, nígbà tí bàbá Adébóyè ń jìyà, ṣé bàbá Adébóyè jìyà fún mi àbò jìyà? Ó jìyà, ó jìyà nítorí Jésù. Ṣé torí Jésù ni àbí torí private jet? Is it not obvious? Nígbà tó yẹ Èdèpọ̀ ń jìyà, ìyà òṣìwò ló jẹ? Ṣó jìyà nítorí mi ni? Ṣé bí Jésù lẹ ló kú fún mi? I am speaking from innermost part of my heart this morning, most especially to members of any church. It is high time you woke up. It is high time you run away from them. It is high time you started asking yourself, what am I living for? That narration, anywhere tí n bá tún ti rí ẹni tó bá sọ, èpè tọmọtọmọ, èpè ìrandíran la máa máa gbé fún yín. Wọ́n lẹ̀ ń jìyà ipe ńgbà tó wáyé wá ń jọrọ̀ sí ṣó lórí burúkú ni gbogbo yín ni, ṣáṣì èrè ní gbogbo yín ni, gbogbo ìyà òṣì tẹ́jẹ́ bẹ́ẹ̀ ṣe lẹ́ẹ̀pọ̀ tó ní Nàìjíríà. Ẹ wo ibi tí Nàìjíríà délé ni. And the same way I've gone to meet him, meet this person pé nǹkan báyìí lórí ọ̀rọ̀ bàbá Ezekiah, lady tó allege, torí allege là á máa lò lórí péèjì títí wa. She alleged and she confirmed to me pé Mr. Rotimi, tí nǹkan báyìí báyìí tó báyìí pé rọ́ lòun fẹ́ pa gbogbo àwọn ọmọ òun méjèèjì àbí mẹ́tẹ̀ẹ̀ta, pé kí ilẹ̀ lanu gbé wọn mì lọ́jọ́ kan náà, pé òun máa dúró síwájú bàbá Ezekiah, òun ò mọ̀ sọ báyìí. Mo ní ẹ mọ́ tí gbòjú yín síta, mo mọ̀ pé ó ń ka yín lára. And the only reason tó jẹ́ kí lady yẹn lè wá bá mi ni pé ó ti gbé péjì mi yẹ̀wò pé mi ń ṣe tó máa ń gbowó, pé bóyá òun á gbé case bàbá Ezekiah wá, màá wá lọ bá bàbá Ezekiah pé case kan wà nílẹ̀ báyìí báyìí, màá wá máa wá gba owó. Ìjọ tó bá máa gba owó, ìjọ tí n bá máa ṣe nǹkan tí mò ń ṣe torí owó, tàbí wípé mo máa fúnyàn lówó torí pé kí wọ́n lè sọ nǹkan tí ò yẹ kí wọ́n sọ, kélédùmarè máa fa okùn ẹ̀mí mi já, kó máa fàjá kí n máa lọ tó bá ku ọ̀la tí màá ṣe. Now finally, Lady yìí ń sọ fún mi pé òun máa dúró, pé ẹ jẹ́ kí òun fàájà. Mo ní rẹ̀ ní sùúrù, Nàìjíríà le jù báyìí lọ. Most of àwọn tẹ́ ń wé, wọ́n kàn gbé fi Jésù bojú ni. They know themselves. Wọ́n mọ̀ pé àwọn tí ń bá sọ ń gbà mí, wọ́n mọ̀. Finally, what are we saying? The same Olúalọ́, olórí burúkú Tọ́pẹ́ ló gbé case wá tí mo dẹ̀ rí gbogbo evidence. Ó send link sí mi pé wọ́n fòun gbowó. Ọ̀tọ̀ ni tí wọ́n sọ, ọ̀tọ̀ ni tí wọ́n ṣe. No, this is not good for the body of Christ. Ẹ jẹ́ ká jù síta. That was what brought me and Tọ́pẹ́ together. Then besides that, a very good, in fact, ẹni tá à ń sọ yìí, mo fẹ́ lè sọ pé ọmọ ló jẹ́ sí Ìyá Ìjẹ̀ṣà, ọmọ ló jẹ́ sí Ìyá Ìjẹ̀ṣà. Mi ní dárúkọ ẹ̀. Ẹ ló Mr. Rotimi, ọ̀rọ̀ ẹni báyìí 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 tẹ́ ẹ sọ, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá wa béèrè pé ibo nìyàwó ẹ̀ wà, because that was the genesis of this whole problem tó sọ most of us di ẹranko, that irú Ayẹni gíga tí ò ní láyọ̀ mọ́ láyé, tí ó fi dẹni àgbégbìn. Ẹni tí mo rò pé èèyàn ni, tí mo wá rí wípé ẹranko lásánlásán ni. And it is a very shameful thing that CAC of all churches, CAC, Christ Apostolic Church, will have raised so many wolves, so many babalawo in cassock, so many wicked souls. Ayẹni gíga kì í ṣe ọ̀rẹ́rẹ́ pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tó ń pè káàkiri. Wàá gbọ́ látọ̀dọ̀ wa, mi ní fi gbogbo ẹnu sọ̀rọ̀. Gbogbo ibi tó ti gbọ́ nǹkan tó ń sọ yẹn, wàá ní láti lọ ṣàlàyé. Mo post nípa Ayẹni Gíga lórí Facebook last week. Mo post comment tẹ́nìkan ṣe síbẹ̀ pé Mr. Rotimi, nígbà tẹ́ kọ́kọ́ sọ̀rọ̀ máa yìí ní dáadáa, ha, mo wò pé bóyá ẹ ti ṣe mistake, torí kálẹ̀ mọ́ máa yìí ní CAC Ọlọ́run ṣògo, ẹ mọ̀ pé ẹranko ẹranko lásánlásán gbà ní. Ipe ńgbà tó ń wárí another post tí mo ṣe ń pa ẹ̀ pé a ṣí èrè ènìyàn ní onírọ́ tó tó láyé yìí ó sì. Èló ló ló alọ́ ìbá àmọ́ gbé fún yín? How káti ẹ̀ ló gbówó fún yín? Allegedly, èló ló gbé fún yín tó lè tán ìṣòro ayé yín? Ẹ̀ mọ̀ pé ó lò sí ní gbogbo yín ṣá. Àti tó lóun ń kéwì ni o, àti tó lóun ń táyé ṣe, wọ́n fẹ́ mú standard Orlando Ọ̀wọ̀, wọn tí ì bí ẹ. What Orlando Ọ̀wọ̀ stood for, ó a lè gbà kó bàjẹ́ láéláé. Ìwọ ní wàá táyé ṣe, o tí ì tún lé ayé ẹ̀ ṣe ná. Mo ń sọ lẹ́ẹ̀kan sí i lórí ọ̀rọ̀ tá à ń sọ lénìí, gbogbo ẹ̀yin amọ̀kùnṣèkà tẹ́ ẹ̀ mọ òótọ́, tẹ́ ẹ̀ ń bu ẹnu jákujáku sí ọ̀rọ̀ tó wà lẹ́yìn, ọmọ tẹ́ ẹ fẹ́ràn jù, ọmọ tí ó ṣe yín láǹfààní lọ́la, ọmọ tí ó ṣàánú yín, tó bá ku gòrògòrò báyìí kí iṣu ọmọ yẹn jìnnà fún yín, ògo náà yóò mọ̀ wọ̀ mí. Gbogbo ẹ̀yin obìnrin, gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ẹ pera yín ní abiamọ yìí tó jáde tó ń parọ́ mọ́ Ìyá Ìjẹ̀ṣà yín tó mọ̀, an elderly man, an elderly woman, tó bá jẹ́ pé ọmọ 10 ní ìwọ arábìnrin yẹn ní láyé, ìwọ ìyá yìí, yìí tó ṣẹlẹ̀ sí Jóòbù níjọ́ wọn nítorí Báìbù tẹ́ gbàgbọ́ ni kékeré ni nínú ìtí ó ṣẹlẹ̀ sí ẹ. Gbogbo ẹ̀yin bloggers pátá tó jẹ́ wípé irọ́ lórí pé kẹ́ ẹ lè jẹjẹkújẹ torí owó, torí ọrọ̀ ayé lè ṣe ń cut and join, lè ń sọ rádaràda kiri, ẹ̀ ń lọ́ọ̀ ń ṣe interview òṣì káàkiri. Ìrandíran yín ò ní jèrè yín. Mi ì tí ì jata, mi ì tí ì jẹyọ̀ láàárọ̀ yìí. Ẹ̀yin olùṣe olóríbó, ẹjọ́ nítorí ẹ jẹ́ kọ́ lọ́mọ fọmọ pa wọ́n lẹ́kùn náà. Ṣe báwọn kan náà, ṣe bí Ìyá Ìjẹ̀ṣà lè ṣe béèyàn kan ní Ìyá Ìjẹ̀ṣà 2018, 2019, ṣe bẹ́ẹ̀ mi náà fi ń ṣépè fún ìyá tèmi, ṣe bẹ́ẹ̀ mi rè lé ní ìyá mi sì ń jẹun ọmọ náà. Táwọn ọmọ yẹn tọ́lọ́ ń bá tẹ́lẹ̀dùmarè bá decide wípé wọn ò deserve tá à ń sọ yóò spare wọn. Ọlọ́run ogun ló ń ṣe ni kó èpè kì í ṣe níjà. Ẹ mọ́ bẹ̀rù mọ́, ẹ mọ́ bẹ̀rù mọ́, ẹ já mọ́ tìbí ọmọ ẹ jẹ́. Ṣé àwọn ọmọ Jóòbù ṣe nǹkan kan ni?
Ṣé bí biblical God àti Sátánì Lucifer, ṣe báwọn náà jọ ń play game? Gbogbo ẹ̀yin tẹ́ máa ń sọ pé ká mọ̀ ṣe kinní kan, ká mọ̀ ẹ̀ mọ̀ Bible, olè ní gbogbo yín, olè olè ní yín. N tó wà lọ́wọ́ Ọlọ́run lẹ fẹ́ gbà. Ṣé báwọn ọmọ mẹ́wẹ̀ẹ̀wá, ṣe bí wọ́n náà ń ṣe party ni? Ṣe bí wọ́n náà ń ṣe kinní ni? Ó dẹ̀ mọ́ ọmọ mẹ́wẹ̀ẹ̀wá, biblical God ó dẹ̀ allow Sátánì kó bẹ́ wọn, kó bẹ́ wọn. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má jẹ́ ká máa lo sentiment lórí péjì mi. Ó wà nínú Psalm 109 níyẹn, àbí ká tún gbé ó ní pọ́nmọ wọn ó dọmọ lọ́mọ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má máa ṣe báyìí lórí péjì mi. Ẹ jọ̀ọ́, ó ti tásìkò tó yẹ kẹ́ ẹ ti understand mi. So finally, mo lọ bá Olúalọ pé nǹkan báyìí báyìí ló wà nílẹ̀. Mo play voice note yẹn fún wa. Ẹ̀yin mélòó lẹ gbọ́? Prophet Olúalọ, this is Rotimi Daniels, the pioneer of Rotimi Daniels Foundation. Please, there is an issue concerning you that is on our table and we will need to talk. Mo fi pé gẹ́gẹ́ bí ọmọlúàbí, no matter what the case could have been, in tèmi àti Olúalọ ìbá settle ni, because the first case tí mo gbé lọ sọ́dọ̀ Olúalọ was ọ̀rọ̀ Pastor Ṣẹ́gun. N tó fi dá arákùnrin yìí dúró, n tó fi dá dúró pé aládùúrú ọdún tó ti fi sìn ẹ́ náà lórí ọ̀rọ̀ Olúalọ. Mo dẹ̀ lọ bá Olúalọ, mo sì ní voice note yẹn lọ́wọ́. Ẹ jọ̀ọ́, Mr Prophet Olúalọ, mo bẹ̀ yín ni, ẹ jọ̀ọ́. Gbogbo yín dẹ̀ gbọ́ response tó Olúalọ fún mi. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá wà lókè, ẹ bá wà mute, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bínú. Now, mo dẹ̀ lọ bá Olúalọ, ẹ gbọ́ response. Ah, mo wà ní program kan ni láàrin wọn náà, program ní ṣá. Ṣé Olúalọ ló pa Jésù ni? Ṣé family Olúalọ látèkìtì ló pa Jésù ni? Ẹ̀yin ẹ jẹ́ ká máa bá à ń wá odidi ọmọ ẹ Ìyá Ìjẹ̀ṣà ń sunkún, ìwọ ló ń ṣe program. How can those prayers be acceptable unto the true God? Ìmọ̀ ìwé ìrìnnà Italy Yorùbá. How do you mean you want to hear me live? Yeah, you can do that if you want to. You want to pass across, you can do it. Now, what am I saying? Ah, program ni the same excuse tó fún Uncle Lanre Lawansin. Àlàyé, jẹ́ ká sọ̀rọ̀. Ok, ìwé ìrìnnà Yẹ́misí àti ti tàwọn ọmọ jọ fún mi tí mo lè wá, mo ní diplomatic visa, mo lè travel lọ wò wọ́n. Àfi tí Olúalọ́ bá máa send ní tí wọ́n béèrè lọ́wọ́ ẹ̀. This is family Yẹ́misí Òbí. Àfi tó bá máa send ẹ̀ lọ́la, wà wá post, àwa lóun ṣe program lọ́wọ́. Ok, ńgbà tí mo dẹ̀ ti rí pé route, meanwhile, etí ọba ńlé, etí ọba lóko, èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ Ayọ̀mídé kò ṣàyọ̀mídé. Meanwhile, Sister Maureen ti wà lórí case Olúalọ́ rí some years ago. Bóyá time yẹn sísìn, Ọlọ́run fún un ní oore ọ̀fẹ́ pé come, lọ yíwà padà, lọ ronú pìwàdà. Tó o bá tiẹ̀ ro nǹkan kan, ro ti kú ti tèmi lórí igi àgbélébùú. Ṣé ká wá sọ wípé òótọ́ ni pé ìkà ò kì í gbọ́ àlọ́? How can you love Jesus? How can you love the Bible? How can you love the fact that you want to go to heaven and be in support of the wickedness of Olúalọ concerning ipò tí Ìyá Ìjẹ̀ṣà wà lẹ́nìí pẹ̀lú àwọn family Ìyábọ̀? How do they match? How? I have never accused Olualo. I have never defamed his character. I have never even said any derogatory thing against him. Simple question on behalf of Ìyá Ìjẹ̀ṣà. Torí ẹni tó gbé ẹjọ́ yẹn wá fún mi pé ẹjọ́, ṣé mo lè bá Ìyá Ìjẹ̀ṣà sọ̀rọ̀? Ṣé mi play voice note wá fún yín ni? Nígbà tẹ́jọ́ ìbẹ̀rẹ̀, Because ẹ rò pé ẹni tí èèyàn lè pa lẹ́nu mọ́ ni mí tí n bá ń wá justice. You don't know me. Ọ̀rẹ́ mi tá a jọ lọ UI in the early 2000 wá sórí program ní month wo, ó ní kálẹ̀ mọ bọ̀bọ̀ ẹ̀ mọ̀rú èèyàn tó jẹ́. Ó bá jẹ́ cultist jù bẹ́ẹ̀ lọ láyé UI, máa kojú ẹ̀, máa wá bá ẹ. Ẹ̀ẹ̀kan lọmọkùnrin ń kú ni. Bẹ́ẹ̀ ni, bó tiẹ̀ ṣe pé gbogbo ìgbà yẹn náà, bígbà tó yẹ pé yẹn ń wá kú kiri náà ni pé ẹ̀rọ ń tà bá ṣe tán ní UI yìí náà gan-an, kí ló kù? Kò sẹ́, economy ti bàjẹ́, kìnìkan kìnìkan, ibo la fẹ́ lọ? Some of you tó wà ní tó gbé ní campus, ẹ máa understand irú feeling yẹn, especially when you think that ah, tí bàbá àtìyá bá ń struggle to make sure that pé àwọn ọmọ tó kù gan-an ṣòro, ìwọ tó bá jọkùnrin, especially obìnrin míì gan sọ̀rọ̀ ẹ̀ nù. Ó sọ̀rọ̀ ẹ̀ nù. So we were not looking forward to anything. We just wanted to make impact. Finally, mo rí pé ó post mi. Ẹ̀ẹ̀mẹjọ òbí wọ́n lọ bá kábíyèsí. Yìí tí kábíyèsí sọ fún Major Òbé, tí Major Òbé fi jáwọ́ tán, fi ní pé Mr. Rotimi, mo appreciate ẹ gan fún gbogbo wàhálà tó ń ṣe. After all, ìwọ kọ́ kàn mọ Yẹ́misí nígbà tí ẹ wà younger ni. Mo ní as a matter of fact, Yẹ́misí gan lè má mọ̀ pé mo mọ̀. Mo ní ara tèmi náà báyìí ní so ti ń rùn, torí ilé tí mò ń gbé ńgbà yẹn, wájú Táíṣó láàrin estate tó wà wájú Táíṣó láàrin, before you get to Festac Extension, ibẹ̀ là ń gbé ńgbà yẹn. Ẹni tó bá mọ Uncle Sam's ice cream dáadáa. Wọ́n ní kí kábíyèsí máa sọ fáwọn wípé Olúalọ́ sọ fún àwọn pé òun ò mọ àwọn rí, àwọn táwọn dúró bíi bàbá táwọn fa Yẹ́misí lé lọ́wọ́ rèé. A man of God. I have all the evidences. Mo dẹ̀ báyà Ìjẹ̀ṣà sọ, mo ní ṣé bó ṣe rí lélẹ̀, ó ti tó bí ọdún 3, ọdún 4 tẹ́ ti rí yẹ tí wọ́n fi sọ wípé ó bá wọn sọ̀rọ̀, pé Yẹ́misí bá wọn sọ̀rọ̀ lọ́dún kan, pé ó fi nǹkan kan ojú. Ṣé ọmọ tó normal ni ó bá yẹ sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn after a long time tí ó sì pa fóònù? What is the game that is going on? Mo wá wò pé okay, since tó jẹ́ wípé o rò pé ó máa dàbí other issues tá a kàn máa treat, tátẹ́gùn máa fẹ́ sí tó máa lọ, Olúalọ́, you are wrong. Your own case, this issue pa à ń wá Ìyábọ̀, which is the only thing we are maintaining. We have not derogated your name. We have not even alleged anything. We are just asking, ibo nìyábọ̀ wà pẹ̀lú àwọn ọmọ? Ó gbúdọ̀ bá ìyá Ìjẹ̀ṣà sọ̀rọ̀, wọ́n gbúdọ̀ mọ̀ pé wà pa àwọn siblings ẹ̀ fẹ́ bá sọ̀rọ̀. Gbogbo ẹ̀yin olórí burúkú táyé yín máa bàjẹ́, ẹ̀ ń claim wípé ẹ̀ Ìyábọ̀, ẹ wá fi ẹnu ẹ fi bà a whole family jẹ́. Ìran yín ò ní tòrò, ìdílé yín ò ní tòrò mọ́ láyé, ẹ ní lálàáfíà mọ́. Ẹ Ìyábọ̀ ń bá àwọn ẹ̀gbọ́n ẹ̀ sọ̀rọ̀, ń bá àwọn siblings ẹ̀ sọ̀rọ̀, ìyá ẹ̀ nìkan ni ò bá sọ̀rọ̀. How could you be so wicked? How much were you giving? How much? I want to know. And this is one of the things that Christianity has done to us. Finally, kí ló ṣẹlẹ̀? Ó tàn, ẹ má worry, mi kúkú ṣe torí owó. Ọ̀rọ̀ yẹn ló fà á tí èmi àti ìkan lára àwọn fàájà lára àwọn foundation kìíní fi sọ wípé, Mr. Rotimi, ẹ̀yin nìkan ò lè máa dá owó legal fees san, ìjà gbogbo wa lẹ̀ ń jà. Ẹni tó bá máa help yín máa help yín. Mo ní mi ìfẹ́ jẹ́ kí wọ́n máa sọ pé ẹ Rotimi náà ń ṣe nítorí owó ní kìnnìkan kìnnìkan, bla bla bla. You will remember táwọn kan sọ wípé ẹ má worry, àmọ̀ṣẹ́ tẹ̀ ń ṣe. And for few of you tó ti wá tó sọ pé Mr. Rotimi, nǹkan báyìí báyìí, ẹ gbà, Mo really appreciate bó jẹ́ ẹ máa ní à ẹ má dárúkọ mi o, ẹ má ṣe kí ni o. Thank you so much, I appreciate you. The legal representative of Rotimi Daniels Foundation, tí mi ìbá dúpẹ́ lọ́wọ́ yín, Elédùmarè gan bínú sí mi. Thank you so much. Torí mo mọ paribiribi tẹ́ ẹ kó nígbà case Sam Ojo. Tí wọ́n bá sọ pé a sì lè rírú àwọn ọmọlúàbí báyìí láwùjọ, èèyàn ò ní rọ ni. Thank you so much. Now.